Mọ̀lẹ́bí kọ pósí sílẹ̀ fún àna wọn, wọ́n ní pósí tó rà wá kò dáa tó. Kò sẹ́ni tó gbọ́ sí ọ̀rọ̀ bí àwọn mọ̀lẹ́bí tó kọ pósí tí àna wọn rà fún wọn láti fi sìnkú ìyá wọn sílẹ̀ nítorí kò dára tó, tí wọn ò máa kọ hà wípé ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ni fún àwọn mọ̀lẹ́bí náà. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ níléeṣẹ́ wa, àwọn ẹbí kan rèé nílùú Tombo Mbatie níjọba ìbílẹ̀ Burúkú nípínlẹ̀ Benue tí wọ́n kọ pósí tí ọkọ ọmọ wọn kan rà wá fún wọn láti fi sin ìkú ìyá ìyàwó rẹ̀. Arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Ben Raphael Aondogu ló jẹ́ ká gbọ́ sí ìṣẹ̀lẹ̀ tí kò panilẹ́rìn-ín tí kò sì gbomi lójú èèyàn, èyí tí ó wáyé láàrin ọ̀sẹ̀ tó kọjá lọ yìí. Raphael jẹ́ kó yé wa wípé nítorí pé pósí náà kò dára tó lójú ló jẹ́ kí àwọn mọ̀lẹ́bí olóògbé náà fi ẹsẹ̀ wọn tarí pósí ọ̀hún dànù kúrò níwájú wọn. Wọ́n ní pósí náà kò ṣeé wò lójú láti fi ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ìyá àwọn. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo akitiyan wa láti mọ àwọn mọ̀lẹ́bí náà ló já sí pàbó, ṣùgbọ́n ohun tó dájú ni pé àwọn ọmọ olókùú náà kò gba pósí náà nítorí wọ́n ní kò dára tó láti fi sin òkú ìyá àwọn. Gẹ́gẹ́ bí àṣà àwọn ẹ̀yà Tiv ní ìpínlẹ̀ Benue, wọ́n ní tí bàbá tàbí ìyá ìdílé tí àkọ́bí ọmọ ibẹ̀ bá jẹ́ obìnrin, ọkọ ọmọbìnrin náà ló gbọ́dọ̀ ra pósí tí wọ́n fi sìnkú bàbá tàbí ìyá àna rẹ̀. Gẹ́gẹ́ bí àṣà tó sì ti wà nílẹ̀ ló jẹ́ kí ọmọ olóògbé obìnrin ọ̀hún kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọkọ rẹ̀ tí wọ́n sì fi ra pósí náà wá fún mọ̀lẹ́bí àna rẹ̀ kí wọ́n lè fi sìnkú ẹni tó ti kú ọ̀hún.